QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ. QH TV, Accra and beyond.
Ǹjẹ́ bó ti jẹ́ náà nìyẹn o, bó ṣe lóun máa jẹ́ náà ló ṣe jẹ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ la tún kí n pé ẹ tó káàbọ̀ sí. Ẹgbẹ́ orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Ẹ jẹ́ kó bá ògo kó wọnú ilé wa o, nítorí pé eléyìí tá a tó fẹ́ sọ lọ́tẹ̀ yìí, àwa ò mọ̀ ọ́n sọ, Ọlọ́run nìkan ló ń bá wa sọ. Ṣe rí tá a bá dẹ̀ wòye sí ọ̀rọ̀, kò ń ṣe pé bóyá a fi bẹ́ẹ̀ gbọ́n lọ títí náà bẹ̀ tí òye tọ́lọ́ ń fún wa yẹn, a kà kún pé ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn náà la fi máa ń wò. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa wípé a dúpẹ́ nítorí pé ẹ jẹ́ kan nínú àwọn fáǹsì wa. Torí pé ẹ jẹ́ fáǹsì wa náà ló fà á tí àwa náà tó fi ń gbé tuntun jáde. Ẹ̀yin lẹ̀dẹ̀ sọ fún wa pé ká máa nìsún lẹ̀, ẹni kò ní sí ewu tó ayé bọ̀bọ̀ ẹ kí àwọn aráalé.
Ẹ kí n tó kí àwọn aráalé, bí olóòtú ṣe wọlé lèmi náà ṣe wọlé. Èmi náà wọlé lápá bíi pé èmi yóò gbé ojú mi sí orí òkè.
Ọ̀yá. Orí òkè wọn ní ibo ìrànlọ́wọ́ mi ó ti wá.
Ìrànlọ́wọ́ mi yóò ti ọ̀dọ̀ Olúwa wá, ẹni tó dá ọ̀run wa ayé.
Ọ̀rọ̀ àtayé.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa pátápátá pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ dẹ̀ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa.
Ó dìpẹ́ lórí àsìkò tó bá bẹ̀yìn.
La ṣe kó lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta pé ibi tó bá já sí lọ́dọ̀ tí kẹ́ ẹ di apá àbẹ̀mú. A tún ti dé náà nìyẹn lọ́jọ́ tòní pé ká tó wá jọ yiri ẹ̀ wò. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yẹn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Àwọn èèyàn ní ẹ bá mi kí ayé gbẹ̀ngbẹ̀ o.
Àwa náà ti ń gbọ́ o.
Máa wá ní à ẹ má jẹ́ kí ayé mọ̀ blow pẹ̀lú gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ tí ẹ bá rí gbẹ̀ngbẹ̀ dáàrin kẹ́kọ̀ọ́ máa di gbòòlà.
Gbòòlà.
Tó ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀. Àwọn ẹ̀sùn ńláńlá kan wà táwọn èèyàn gbé wá nípa ọ̀rọ̀ Naira Marley. Wọ́n gbé ẹ̀sùn yẹn wá, wọ́n sọ, ó ta wọ́n lára, ó ká wọn lára. Ibi tá a fẹ́ lọ nìyẹn tó dẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mohbad àtàwọn èèyàn míì. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, kò ní í dáa kó jẹ́ pé lásìkò ìgbà tá a bá ń sọ̀rọ̀ lọ́wọ́ láṣẹ wàá dá yín dúró tá a máa lọ polówó ọjà. Ìdí nìyẹn tá a fi máa ń mú ìpolówó ọjà yẹn wá lọ́wọ́ ìbẹ̀rẹ̀. Ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan délé iṣẹ́ OEA Apps. Kí ni nǹkan tó ń ṣe nílé iṣẹ́ OEA ni pé nǹkan tó bá ní í ṣe pẹ̀lú ewé àtegbò, ó dàbí kan sọ pé àwọn ìyá tó máa ń ta àgbo níjọ́un, ìyá tó bí ẹni tó ní iléeṣẹ́ OEA, eléwé ọmọ ni màmá yẹn níjẹ̀bú Òde. Iléeṣẹ́ OEA Apps, wọ́n jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ pé ká lọ ewé àtegbò mọ́ra wọn ká fi ṣe oògùn, ìyẹn àwọn oògùn téèyàn lè lò fún àìsàn tàbí àrùn. Ó ti wà nínú capsule, ó ti wà lólómi, ó dẹ̀ ti wà ní powder. Tẹ́yìn náà bá ṣàkíyèsí pé àìsàn kan tàbí àrùn kan yọ yín lẹ́nu nínú ara, ẹ̀yẹ kan pé wọ́n léṣẹ́ OEA, ẹ sọ irú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ náà máa fún yín lóògùn tẹ́ máa lò sí, wọ́n tiẹ̀ máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ ṣe yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó ní iléeṣẹ́ OEA, wọ́n láwọn jogún kinní kan lọ́wọ́ màmá tó bí àwọn. Ọṣẹ Túdè ni wọ́n ń pè é. Wọ́n ní Túdè yẹn spiritual soap ni. Ọṣẹ Túdè tó jẹ́ pé a máa túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Ewé àtegbò sì wà o, gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ṣe ń lò ó láyé ìjọ́un. 2021 láti wá ń polówó ọṣẹ Túdè. Gbogbo àwọn tó ti ra ọṣẹ yẹn nílé iṣẹ́ wọn náà sọ fún wa pé ọṣẹ yẹn dáa. Wọ́n ní tán bá ti fi wẹ̀ báyìí, á dàbí pé gbogbo nǹkan burúkú tó bá ń bẹ lára àwọn á dẹ̀ kúrò. Tí wọ́n náà bá rí pé òun go through nǹkan kankan, Tó dàbí ìṣòro, ìdíwọ́, ìdènà, àbí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe torí pé kò bọ́ sí i, àbí nǹkan tó le kókókó, àbí gbogbo nǹkan tó bá dàbí ogun àbí spiritual problem níwájú ẹ̀, pé wọ́n níléeṣẹ́ OEA kó béèrè fún ọṣẹ Túdè, pé kán dákun, ó gbọ́ nípa ọṣẹ Túdè lórí ètò Quadri Hamzat, ní kán ṣàlàyé ẹ̀ fún ẹlẹ́kùnrẹ́rẹ́, kí wọ́n náà wá béèrè tiẹ̀. Ibikíbi tẹ́ bá ń gbé, wọ́n máa DHL ẹ̀ fún yín ni. Ẹ kú kalẹ̀. Lẹ́yìn ìpolówó, á wà bọ́ sínú agbami ètò. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA, kẹ́yìn náà pè wọ́n lórí ọṣẹ Túdè àti lórí àwọn oògùn tó jẹ mọ́ ti àìsàn. Kẹjẹ kán mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbọ́ wọn tán, òun náà lè ń pè wọ́n yìí: +34 603 840 850. Wọ́n ní ọ́fíìsì branch wọn kan bẹ ní Spain, ìkan dẹ̀ bẹ ní United Kingdom, ṣùgbọ́n Ìjẹ̀bú Òde gangan ní head office wọn wà. Ẹ gba nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ǹjẹ́ ká kí lẹ́ẹ̀kan sí pé ẹ tó káàbọ̀. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ, àwọn ọ̀rọ̀ kan ni wọ́n gbé wá o. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ náà ní sọ wípé ká lè bínú, òun ni wọ́n ṣe sọ̀rọ̀ yẹn fún wa. Ṣùgbọ́n a jẹ́ kán mọ̀ pé àwa ò kì í ṣàdédé bínú òdì, àti pé inú bíbí mi ò rán iníṣẹ́, ẹ̀dọ̀ fùfú mi ò bẹ́ẹ̀ lọ́wẹ̀. Àwa ò kì í bínú bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ la máa ń ṣe, a kì í bínú. Ó ṣẹlẹ̀ pé àwọn ìyá kan sunkún jáde, wọ́n ní Naira Marley ipe ó ṣe ayé ọmọ àwọn báṣubàṣu. Wọ́n ní débi wípé láti bí bọ́yọ́dún 10 àbọ̀dún 11, ẹ máa gbọ́ tó ráṣì máa pílẹ̀ fún yín. Wọ́n ní nígbèsí ayé àwọn ọmọ àwọn ti jẹ́ pé àwọn ò gẹ̀tẹ̀ mọ́. Bí wọ́n tiẹ̀ ṣe sọ gan, dàbí pé UK gan ni wọ́n tiẹ̀ sọ pé ó ti ṣẹlẹ̀ láàrin wọn. Wọ́n wá ń sunkún, ọ̀rọ̀ pọ̀. Wọ́n ní káwo bí Naira Marley ṣe ṣayé àwọn ọmọ wọn báyìí, kẹ́ gbọ́ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ báyìí, ẹ̀ẹ́dẹ̀gba àwọn ẹ̀kún yẹn pọ̀. Ìgbà tó wá sọ̀rọ̀ yẹn, àwa jẹ́ kán mọ̀ pé níléeṣẹ́ QH Radio, èèyàn dáadáa là wà. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ wa náà, èèyàn dáadáa náà ní. A máa play voice tá à ń sọ yìí o. Àwa tá ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ wa náà, èèyàn dáadáa ní yín. Mo sọ kinní kan jò ní, mo ní bí ẹn tó ń sọ̀rọ̀ bá ṣe rí lórí ètò, bẹ́ẹ̀ lẹ́yìn fáǹsì ẹ̀ ṣe máa rí. Ǹjẹ́ ẹ mọ̀ pé tó bá jẹ́ pé èpè la máa ń ṣe níléeṣẹ́ QH Radio, àwọn tó bá jẹ́ pọ̀ náà nífẹ̀ẹ́ sí èpè, wọ́n mọ̀ bá wa ṣépè ni. Tá a bá ń ṣépè fẹ́ nìkan, àwọn náà máa bá wa ṣépè. Ẹ̀yin ẹ wo àwọn platforms tí àwọn yẹn ti máa ń ṣépè yẹn, ẹ rí i pé àwọn fáǹsì wọn náà, tán bá ti pè wọlé, èpè náà wọ́n á jọ máa ṣe. Òun làwa fi dúpẹ́ pé gbogbo ẹ̀yin fáǹsì tiwa, àbíamọ nìyí. Táwa gan bá jẹ́ pé à ń ṣe tí ò da, débi páwa gan ò tiẹ̀ ní ṣe tí ò da, mo mọ̀ pé tá a bá ṣe tí ò da, ẹ̀yin tiwa máa pè wá ṣàkíyèsí pé, "Ah, Quadri Hamzat, ẹ̀ ń ṣe báyìí, ọ̀yá, ẹ padà, ẹ bọ́lẹ̀ mbẹ̀." Ìtí mo fẹ́ fàyọ ni pé irú èèyàn tá a jẹ́ náà nírú àwọn fáǹsì tọ́lọ́run fún wa. Ẹ wá jẹ́ ká máa jẹ́ irú ìwà báyìí, ìwà ọmọlúwàbí òun ní kẹ́ jẹ́ ká máa ní. Àwa jẹ́ ká mọ̀ pé a máa discuss ọ̀rọ̀ yìí, ẹ̀yin fáǹsì wa dẹ̀ máa bá wa dá sí i. Ẹ̀yin tẹ́ bá lè drop voice note, ẹ lè drop ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè fi sọ́ndà comment section, ẹ lè fi síbẹ̀. Ẹ̀yin tẹ́ bá lè pè wá, tọ́rọ̀ yín ò ní gùn jù, ẹ lè pè wá. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn látẹnu ẹni tó lọ́rọ̀. Àbí bò ní ayé bọ̀bọ̀?
Ẹ wọ́n ní ẹnu onípọ̀n láti ń gbọ́ Káwa tó mẹ́nu bọ̀rọ̀.
Láti gbọ́ pọ̀n. ká tó tara bọ̀ Tó ẹ̀sùn lẹ̀.
Mọ́ṣáláṣí ni mo run throughout ayé mi àtàwọn ọmọ mi.
Ṣàǹdárúkọ bọ̀bọ̀ náà kò yé mi, mi ò mọ̀, mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Mi ò mọ Naira Marley rí o. Mi ò mọ orúkọ ẹ̀, mi ì mọ ìyá ẹ̀. Wọ́n ní mọ́ṣáláṣí wa ló ń lọ ló Kent Road ìdátì.
Ní Old Kent Road, ìlú ní UK nìyẹn o, Old Kent Road.
Àtọ́dún náà lọ́mọ mi ló bí friend ẹ̀, wọ́n ló tiẹ̀ wọlé mi rí nítorí mo jó ní ṣòwò.
Ẹ máa dé point yẹn, Old Kent Road. Ẹ̀yin tẹ́ wà ní UK, wọ́n lọ́dọ̀ yín ló wà. Èmi ò dé UK rí. Wọ́n ní Old Kent Road ní UK. Now, màmá yẹn sọ pé wọ́n ní Naira Marley tiẹ̀ máa ń wọnú ilé àwọn gbà yẹn gan. Wọ́n ló bí friend ọmọ wọn rí, wọ́n làwọn ò tiẹ̀ mọ̀. Ok, wọ́n ló níṣòwò làwọn, kò jẹ́ káwọn mọ̀ ẹ̀ sólẹ̀.
Kan ẹ̀dá tó mo máa ń ṣòwò kiri gbogbo àgbáyé ni. Àtọ́dún náà lè ti lè ṣe nǹkan kan mọ́ ni mo ti dẹni tó jókòó tó ń tọ́mọ mi. Ọmọ mi ò wá òkè láti gbà yẹn. Nígbà tó wá dìgbà kan, wọ́n á pe àbúrò ẹ̀, mo ní, "À, ẹ jọ̀ọ́, orúkọ tọmọ yìí ń dá." Ó lọ́mọ náà tó ti bímọ, ó ló gbé ọmọ mi náà wà ní ìṣòro báyìí, kò jára ayé, kò jára ọ̀run láti bí ọdún 11 sẹ́yìn.
Ẹ dé o, ọdún 11 náà pé o, ẹ dé point yẹn, ọ̀rọ̀ ń bọ̀.
Ojoojúmọ́ ni mò ń ké lórí ọmọ mi o. Ẹ̀dá pé gbèmí náà o. Ọlọ́run kó bá wa mú Naira Marley o, ṣùgbọ́n gbogbo ojoojúmọ́ tí mò ń rí fọ́tò Naira Marley
Ọ̀rọ̀ yìí lágbára.
Tó yọjú, mo máa ń sọ fọ́lọ́run péjọ kan Ọlọ́run ó gba ọmọ mi lọ́wọ́ ẹ̀ ní Dàmúlà. Ọlọ́run ó bá mi gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ó jẹ́rìí ààrẹ. Ọlọ́run ó mú Naira Marley. Ẹlẹ́dàá ṣẹ̀dá, ọba tó láyé tó láyé, àwọn Naira Marley o, nítorí pé gbé ẹ lọ́mọ mi ń ké, ó sọ mọ́ mi di wèrè inú ilé o.
Ẹ gbọ́ dáadáa o.
Mi ìmọ̀ bí tí wọ́n ti jọ pàdé o, wọ́n ló wọnú ilé mi gan.
Ẹ má gbàgbé point, ẹ máa dé point o, ẹ máa dé point o. 11 years ago, Old Kent Road ní UK, kò ń ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀. Wọ́n ní Naira Marley ti ṣayé ọmọ àwọn báṣubàṣu pé kò gẹ́ta ara ẹ̀ mọ́, bóyá ó ní mental. Wọ́n láriwo Naira Marley ló dẹ̀ ń pa 11 years ago. Ọ̀rọ̀ sì ń bọ̀.
Jọ, èmi náà fẹ́ fi voice message lẹ̀ nítorí Naira Marley. Ó pàdé ọmọ mi ní mọ́ṣáláṣí ní years ago, ìgbà tí wọ́n wà ní kékeré. Ó dẹ̀ ní problem, ó wá sí Nàìjíríà. Èmi ò tètè mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. I'm not a social media, I mean media person. Mi ò mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ o, mi ò mọ̀ wọ́n. Ọmọ mi ṣàn sọ pé ẹni tí mo sọ fún yín, ẹni tí mo sọ fún yín, mi tètè gbọ́ ọ̀rọ̀ yín ò yé mi, because nínú ìran tèmi àti Muslim àti obìnrin àti àní ìdílé ìyá àti ìdílé bàbá, mùsùlùmí òdodo ni wá. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, àrírí, àgbọ̀rí, àmọ́ ń pẹ́. Kọ́nà kó ṣàánú wa o. Gbogbo tí wọ́n ṣe sáyé kó má jẹ́ tiwọn. Kọ́nà kó jọ kó wọlé àti tóbi ọlọ́wọ́ lọ́dúnkúrà lọ́lá kábà àti mẹ́rìnwá ọlá sídẹ̀tì láti ọlá àwọn tí mo tara wọn jáde kí Naira Marley kó má báyé jẹ́ o. Èmi ò ní nǹkan mi ò, ọmọ mi wà lórí àìsàn, ṣùgbọ́n mi ò ní nǹkan tí mo lè ṣe máa kọ́ náà. Mo sáré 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 o nínú èbò tí mo wà, mò ń sáré ni, mo ń dààmú ni lórí ọmọ o. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́hún, Naira Marley ò ní ṣeré láyé o. Tó bá ṣeré láyé kó àwọn ọmọ ẹ̀ ò ní jẹ́ gbogbo.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ṣe rí nínú nǹkan tó máa ń sú mi díẹ̀, òun ní ọ̀rọ̀ tó bá jẹ́ pé kò ṣejú wa, ayé bọ̀bọ̀.
Olóòtú.
Ọ̀rọ̀ tí kò bá ṣejú wa, téèyàn bá ń sọ fún mi, ó máa ń worry mi díẹ̀, because má máa fọpọlọ rí dẹ̀ pé tá a bá sọ̀rọ̀ sí he báyìí, Ọlọ́run má jẹ́ àgbẹ̀ṣe. Tá a bá lọ rò pé bí ni, torí pé àwa ò sí ń bẹ̀. But nǹkan tí màmá yẹn sọ, òun làwa sọ yìí. Ẹ̀yin náà gbọ́ bó ṣe sọ, kò nídìí kí n sọ̀rọ̀ púpọ̀ jù ń bẹ̀. Wọ́n ní 11 years ago, Naira Marley pàdé ọmọ àwọn, ó bí friend ẹ̀, Old Kent Road. Ọmọ yẹn ṣáà ti ní mental. Wọ́n láriwo Naira Marley ló dẹ̀ ń pa. Ẹ jẹ́ àbíra wa léèrè, ṣé ọ̀rọ̀ Naira Marley, ṣé babaláwo Naira Marley ní báyìí? Torí mo rí pé gbogbo èèyàn fẹ̀sùn kàn pé ọmọ òun eléyà ní ọmọ òun ti ní mental through Naira Marley. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó súnmọ́ Naira Marley pé irú èèyàn wo gangan Naira Marley tó fi wá di nǹkan tó jẹ́ pariwo ẹ̀ ní gbogbo èèyàn ń pa báyìí. Ọ̀dọ́ ẹ má gbàgbé point tá a máa ń dìmú lórí ètò. Ìyá yìí sọ tiwọn ni, wọ́n sọ tiwọn ni, àwa ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ó dùn mí pé irú Naira Marley ti wà lágọ̀ọ́ ọlọ́pàá already. Irú àwọn nǹkan ìlọ́ kí Naira Marley máa debunk lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Eléyà ní Naira Marley ti bá yé ọmọ òun jẹ́ o, àwọn àfikọ́ ló ń gbà wọ́n lọ Naira Marley o. A fẹ́ mọ̀ gan irú èèyàn wo Naira Marley jẹ́ tó fi wá di nǹkan tí ń ya ọ̀pọ̀lọpọ̀ mọ́ wèrè according to báwọn ìyá wọn ṣe sọ. Ẹ̀yin Marlians, ẹ gbọ́ ẹ̀sùn tó fi ń kan ọ̀gá yín báyìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí tó ayé bọ̀bọ̀?
Olóòtú.
Ẹ̀jẹ̀ á gbé ọ̀rọ̀ yìí báyìí.
Ẹ ṣe, olóòtú, ẹ jẹ́ kí n máa kí Pátápátá la kúkú gbọ́.
Mo rò pé ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí ìyá yẹn sọ.
Ká máa kí gbogbo àwọn etí tó ń gbọ́ wá àti ojú tó ń wà lẹ́ẹ̀kan sí pé a kú àsìkò yìí. Kí n tiẹ̀ tó lọ síbi ìbéèrè tẹ́ ẹ béèrè àti ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí. Mo máa ń sọ wípé màá dẹ̀ tún máa sọ wípé àwọn ìyá bí ìyá Mohbad, wọ́n ṣe ń bẹ lórílẹ̀ ìpè ayé yìí.
Bí ìyá
Ìyá Mohbad. Àwọn ìyá bí ìyá Mohbad gẹ́lẹ́gẹ́lẹ́, wọ́n ṣe ń bẹ ní orílẹ̀ ìpè ayé yìí. Àwọn ìyá tó jẹ́ wípé iṣẹ́ tí wọ́n ń ṣe ó múmú láyà wọn ju ìgbésí ayé àwọn ọmọ wọn lọ. Ṣé olótùn fọkàn bá mi lọ?
Kódà mò ń tẹ̀lé tán yányán ni.
Iṣẹ́ wọn,
ó múmú láyà wọn ju
òde tí wọ́n ó lọ, aṣọ tí wọ́n ó wọ̀, fẹ́fẹ́ yẹ̀yẹ̀ tí wọ́n ó ṣe, ó múmú láyà wọn ju ọjọ́ iwájú ọmọ wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí, wọn ò tiẹ̀ mọ bọ́mọ ṣe ń jẹ mọ́, wọn ò mọ bọ́mọ ṣe ń mu, wọn ò mọrú ọ̀rẹ́ táwọn ọmọ wọn ń kó, wọn àti ẹ̀ mọ mọ́sálásí tọmọ wọn ń lọ ní o àbí church tọmọ wọn ń lọ gan, wọn àti ẹ̀ mọ́.
tó ti ń jọ́sìn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, wọn ò tiẹ̀ ò lé ẹnu ò tiẹ̀ káwọn ọmọ wọn mọ́, débi pé nígbà tí nǹkan burúkú àjálù bá wa ṣẹlẹ̀ sọ́mọ, wọ́n tó mọ̀ ẹ́ pé ó yẹ káwọn kọ̀bẹ̀ ara sọ́mọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí rò bóyá pé owó táwọn ní ṣe bówó làwọn ọmọ fẹ́, "Mummy, I want this, mummy, I want that," táwọn àti send owó sí wọn pé àwọn ti ṣètọ́jú ọmọ nìyẹn.
Parí.
Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ilé ayé àwọn ọmọ ti bàjẹ́ kalẹ̀ látàrí pé àwọn òbí wọn ò tọ́jú àwọn, pàápàá jùlọ àwọn ìyá, torí mélòó ni ọkọ lè ṣe, pàápàá jùlọ àwọn ìyá. Olóòtú, tá a bá gbọ́ voice message tí ẹ tẹ́ fídíò tẹ play nísìn, ó tó nǹkan tó dojú tì ní.
Màmá yẹn ti ẹ̀ sunkún.
Kí n tiẹ̀ tó lọ sí ọ̀rọ̀ pé Naira Marley máa ń pẹ́ o àbí kò máa ń pẹ́, bó ṣe wà lórí ìyá ọmọ yẹn.
Ìyá ẹ̀ gangan fúnra ẹ̀.
Ọlọ́mọ ayẹ kéèyàn ní adójútì ní ìyá, adójútì ní ìyá gbáà níyà yìí. Olóòtú, ẹ má bínú.
Kí lè rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe, olóòtú. Ǹjẹ́ tí issue ò bá ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad àti àwọn Naira Marley, táwọn Naira Marley dẹ̀ wà ní case custody báyìí, tí wọ́n investigate wọn lọ́wọ́ lórí
ẹ̀sùn tí ikú Mohbad.
Tí ikú Mohbad. Lóòótọ́, wọ́n ti lẹ́sùn kan ní already tẹ́lẹ̀ tẹ́ ti jẹ̀bi assault àti bully.
Àti bullying, báwọn ọlọ́pàá ṣe sọ.
Bí àwọn wọ́n ṣe sọ. So tí ọ̀rọ̀ Naira Marley tí kò bá sí ní police station, ǹjẹ́ ṣé àwọn ìyá ẹ̀, ṣé wọ́n jáde láti mọ̀ sọ̀rọ̀ lónìí pé Naira Marley bà ayé àwọn ọmọ àwọn jẹ́? Èyí tó wá bí mínú jù náà, ọ̀rọ̀ tí àwa sọ ni pé 11 years ago, ṣé mọ iye ọdún tí Naira Marley torí ẹ ti fi reign ní Nàìjíríà, táwọn èèyàn ń gbọ́ Marlians, Marlians, tí àwọn èèyàn yẹn appreciate orin ẹ̀ ń gbà yẹn?
11 years ago. Wọn dẹ̀ sọ̀rọ̀ ń
Bẹ́ẹ̀ lè ṣe sọ́nà ọ̀rọ̀ yín, ẹ sọ pé ẹ máa ń travel kiri ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní kódà Marley ti wá sílé àwọn.
Ẹ tún wá sọ débi pé Naira Marley wá, ó ti ń wá sínú ilé.
Àwọn ò dẹ̀ mọ̀.
Tó dẹ̀ ń dé tọmọ yín, Naira Marley ń dé tọmọ yín, ẹ̀ ẹ̀dẹ̀ mọ̀, ẹ̀ dẹ̀ tún lè jáde kẹ́ ẹ máa sọ̀rọ̀ ní social media.
Ọdún 11 sẹ́yìn.
Kì í ṣe pé nínú ọ̀rọ̀ mi pé mò ń side Naira Marley o.
Àti ẹ̀ lè ever side Naira Marley.
Pé mo dẹ̀ ń blame ìyá ẹ̀.
Bọ́ ibi tí mo ti ń blame ìyá yìí ni pé Bẹ́ẹ̀ ni, ibi tí mo ti ń blame ìyá yìí ni pé wọ́n tọ́jú àwọn ọmọ wọn dáadáa kan, wọ́n ti ẹ̀ ṣètọ́jú àwọn ọmọ wọn.
Pé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà lẹ́yìn.
A wà ní Europe, a wà ní UK, a wà lamẹ́ríkà, abímọ síbẹ̀ òní pé ká gbàgbé àṣà àti ìṣe wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìyẹn ò dẹ̀ ni pé ọmọ tán bí Nàìjíríà ò ní ṣoríire.
Bẹ́ẹ̀ ni, àìmọye ọmọ tí wọ́n travel tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣoríire.
Wọ́n ṣe dáadáa.
Ìyẹn wà ní pé ẹ ti wà ní ìlú ọba, ẹ wá rò bóyá ẹ tó á gbàgbé ilé, àbẹ ẹ wá rò bóyá ẹ ti wà lọ́run. Ẹ tó á wò pé torí pé ìlú ọba tẹ ẹ wà kò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe tó bá jẹ́ pé báwọn òbí ti ń ṣe tọ́jú ènìyàn ṣẹ́ yóò dé ìlú ọba tẹ̀yìn wà. Ìyẹn àwọn ìyá tí mò ń sọ, tó bá jẹ́ pé báwọn òbí yín ọwọ́ tẹ̀yìn fi ń máa ọmọ nísìnyí náà fi mú yín gbà yẹn, Ìjẹ̀ṣà ayé tí ń ṣe yóò rojú yóò ráyè bí ayé tí ń ṣe rí nìsín. Ẹ wá fail láti tọ́jú àwọn ọmọ, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé ìjìyà yẹn ó ń bẹ lórí ẹ̀yin òbí, nítorí pé ẹ̀yin lẹ fi ọwọ́ ara yín ẹ fi bà ayé àwọn ọmọ yín jẹ́. Kì í ṣe Naira Marley ló bà ayé àwọn ọmọ yín jẹ́.
Àwọn náà fọwọ́ ara wọn bàjẹ́.
Àwọn òbí yìí ló torí ẹ tó sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wà bẹ́ẹ̀ tí wọ́n jáde lórí social media o, tí wọ́n ń bo tí wọ́n má bẹ́ẹ̀ tí ì ṣe nípa ọ̀rọ̀ Naira Marley, kò ṣe Naira Marley, tó yẹ pé ọ̀nà míì ni ayé àwọn ọmọ tí wọ́n náà ti bàjẹ́ báyìí.
Tí ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Naira Marley.
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ oògùn olóró, à ń kẹ́gbẹ́kẹ́gbẹ́, à ń mu ilé, à ń mu tán, à ń hèlì nǹkan tí ò da, À ń inject injection fúnra wa.
Ẹ̀dẹ̀ ń wòran. Tí ò da.
Látàrí díẹ̀, torí pé ẹ tọ́jú àwọn ọmọ dáadáa làwọn ọmọ ṣe yàyàkuyà láyé, àwọn ọmọ ṣe bàjẹ́. Ìdájọ́ ẹ̀ dẹ̀ wà lórí àwọn òbí, torí pé ó wà nínú Bíbélì gan pé tó ọmọ rẹ kó lè fún ọ nísinmi.
Ó lè fún ọ nísìnyí, bẹ́ẹ̀ ni.
Ẹ wá ń sọ nísìnyí pé ẹ ráyé rójú ṣiṣẹ́ yín mẹ́, pé ọmọ ilẹ̀ ń gbé kiri tẹ́ ń tọ́jú kiri láti 11 years ago. Kálẹ̀yìn ti tọ́jú ọmọ láti bẹ̀rẹ̀ wá, ẹ ò ẹ ọkàn yóò balẹ̀ báyìí, ẹ nísinmi bọ̀. Látàrí pé ẹ ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe nígbà tó yẹ kẹ́ ẹ ṣe lórí ọmọ ni wàhálà tẹ́ ń bá kiri. Ẹ wá jáde lórí social media nísìnyí, ẹni pé Naira Marley ló bà yé ọmọ yín jẹ́. Ẹ wá ń Ẹ wá ń ṣépè fún Naira Marley.
11 years ago.
Mi ò mọ̀ bí Naira Marley náà ní àlàyé o àbí kò ní àlàyé mọ́. Tí ìyá tiẹ̀ náà bá jáde lórí social media tó bá ń ṣépè fọmọ tí náà tó ń ṣépè fẹ́yìn náà, èpè wa lọ́lọ́run fẹ́ gbà lọ sílé àṣẹ.
Ah, ó ti fẹ́ di ẹni tó yára lògùn gbé nìyẹn.
Nítorí pé gbogbo tẹ́ ẹ kà kalẹ̀ yìí, àwa ò tọ́, àwa ò dẹ̀ yẹ láti sọ pé Naira Marley ṣe bẹ́ẹ̀ àbí kò ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nítorí pé a máa ń bẹ̀rù Ọlọ́run tiwa.
Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ mọ̀ nípa òfin, tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ lọmọ yín ní mental illness, tó rẹ̀ sọ nínú ọ̀rọ̀ yín pé àwọn dókítà gan ti ń reject ọmọ yín, tó bá jẹ́ lóòótọ́ ni ọmọ yín ní mental illness, kí ló dé tí ẹ gbé sórí social media fáráyé gbọ́?
Láìkí bẹ́ẹ̀ ṣe Pé káwọn èèyàn kúkú rí ọmọ tí wọ́n sọ.
káwọn èèyàn kúkú rí pé lóòótọ́ ni ọmọ yìí ní mental illness, Pé ó ti ipe kankan ti affect pé Naira Marley ti bà yé ọmọ yín jẹ́.
Tọ́lá àwọn èèyàn ò lè believe. Tọ́ra àwọn èèyàn ò lè believe ọ̀rọ̀ ẹnu lásán.
Tó bá jẹ́ pé lóòótọ́ Ni mo ṣe bracket lọ́mọ yẹn ní awù, ó yẹ kí ẹ gbé jáde lórí social media, torí ẹ̀wọ́n ní pé nǹkan tí ẹ bá fi pamọ́ sábẹ́ aṣọ tààrà ẹ̀ ní ó dà.
lọmọ yẹn ní.
Àwọn kan tá a ti gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ àbáyé dìde sí tó bá jẹ́ lóòótọ́ ni.
Problem.
Ó sọ á jẹ́ pé láti 11 years ago lẹ ti ń pamọ́ sára tẹ́ ẹ̀ jáde tẹ́ ẹ̀ sọ̀rọ̀. Ṣé daddy Naira Marley jẹ́ president Nàìjíríà ni tí wọ́n fẹ́ gbé yín?
But àsìkò ọ̀rọ̀ Mohbad ni wọ́n wá.
Àbí daddy Naira Marley jẹ́ president America àbí prime minister UK tó á di pé àsìkò ọ̀rọ̀ Mohbad lẹ̀ wá ń jáde?
11 years ago.
Ètò ẹ̀dẹ̀ fi ń jáde, ẹ̀ lè ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, ẹ kàn sọ tí lórí social media ni. Ọ̀nà tẹ́ fi lè ran iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ ni pé ẹ mọ̀ pé Naira Marley tẹ́ ń sọ yìí àti Sam Larry, wọ́n wà ní custody tí wọ́n ń jẹ́ ẹjọ́ lọ́wọ́. Ṣé bí tó bá tẹ̀ jẹ́ UK lẹ́wà báyìí, tó bá jẹ́ US ní ibikíbi tẹ́ bá lè wà, ẹlẹ́yìn travel ẹ̀ ń ṣe business, ẹ fly lọ sí Nàìjíríà, kẹ́ lọ lodge case síbẹ̀. Ipe báyìí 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 Naira Marley ṣe sọmọ mi o, àwọn ọlọ́pàá wá dẹ̀ kárí case salon láti
Against Naira Marley o, pé lọ́dún báyìí sọdún báyìí o. Kódà àwọn àbẹ̀rẹ̀ ọmọ ọ̀hún pọ́mọ náà dà.
So níbi tọ́rọ̀ dé yìí, olóòtú, ká má parọ́ tanra wa jẹ. À ń sọ̀rọ̀ lórí social media yìí, ọ̀pọ̀lọpọ̀ ti sọ jù báyìí lọ lórí social media. Màá dẹ̀ fi ti DJ Splash ṣe àpè, má fi ṣàpẹẹrẹ.
Ìyẹn Ọmọkùnrin ti bí yẹn.
ọmọ DJ yẹn. Bẹ́ẹ̀ ni, nígbà tí ara DJ Splash ò yá, wọn ò fẹnu sọ jáde. Àwọn èèyàn rí fídíò, wọ́n rí fídíò pé lóòótọ́ ààrẹ ò yá. Àwọn ẹ̀dẹ̀ testify sí pé ààrẹ ò yá. Wọ́n dẹ̀ sọ wípé Naira Marley ní, ṣùgbọ́n àdẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ààrẹ ti ń yá báyìí, ó ti ń gbádùn.
DJ Spider ti ń gbádùn báyìí díẹ̀ díẹ̀, ara ẹ ti ń yá, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Síbẹ̀síbẹ̀, ojú àpá òjòjú ara.
Kò jójú ara, ṣùgbọ́n àmọ́ pé Ọlọ́run tó bẹ̀rẹ̀ mú lára dá lára ẹ̀ yóò mú lára dá tán.
Nígbà rẹ̀ bá wá dá.
Òun náà dẹ̀ sọ tẹnu tiẹ̀ pé lóòótọ́ ni Naira Marley ló ṣe mí báṣubàṣu nínú ilé rẹ̀, bó ṣe ń ṣe rè, bó ṣe ń ṣe wá rè.
báyìí o, nínú ilé rẹ̀, nǹkan báyìí ló ń ṣe, ọ̀rọ̀ bí báyìí, ó gbé nǹkan báyìí síbi báyìí, a lè tú àsìtòrò òun ti gbé bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Òun ti gbé bẹ́ẹ̀, ara ẹ̀ dẹ̀ ti ń yá nísìn.
Kọ́lọ́ fún lálàáfíà.
Pé wọ́n ti ń fún ní medication, ara ẹ̀ àdẹ́yà lágbọ́rọ̀ lọ láti sọ tẹnu tiẹ̀ nípa Naira Marley, torí àwọn kò kẹ́lẹ́ mọ́ jáde pé Naira Marley ní lónìí, Naira Marley ní lọ́la, Naira Marley ní níbí, Naira Marley kan.
Àmín, àmín. Ọ̀rọ̀ ẹnu ṣe tẹ̀lé.
Yes, bẹ́ẹ̀ ṣe jáde lórí social media, fine, a rí i pé àrọ́mọ́ta yín lẹ jáde, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ kò kù. Ẹ̀yin náà ẹ kò kù. Kí ni iṣẹ́ tẹ́ ẹ ṣe lórí ọmọ? Ṣé ọmọ ọ̀dọ́ lẹ gbà fọ́mọ ni tó ń tọ́jú ọmọ yín tẹ̀ fi mọ̀ pé Naira Marley ń wá sílé yín?
Wọ́n ní wọ́n tiẹ̀ sọ pé wá.
Tẹ́ bá ń gbọ́ nínú ọ̀rọ̀ yá ẹ olóòtú, ọmọ yìí dẹ̀ máa ń sọ fún mi pé ẹnìkan jẹ́ Naira Marley, ṣùgbọ́n wọn ò mú ń tàn. Tẹ́ ẹ̀ bá mú ń tàn, kí ló stop yín láti tẹ̀lé lọ sílé ọmọ tó ń wá wá?
Pé mo fẹ́ mọ onítọ̀hún.
Mo fẹ́ mọ ọmọ tó ń wọ́ ọmọ mi wá o, mo fẹ́ mọ ọmọ tó ń bọ́ ọmọ mi ṣọ̀rẹ́.
Ó sì ń fẹ́ ni.
Ah! Olórin kan kọrin láyé ìgbà kan, Báyọ̀ Adégbóyèga, ó ti dolóògbé. Ó ní èmi ò jẹ́ bọ́mọ tí ò gbọ́ tó bí ẹ̀rín, ẹgbẹ́ búburú bá wà rere jẹ́, ò bá fọ́rẹ́ rẹ̀ hàn mí, kò sì fọ́rẹ́ rẹ̀ hàn mí, kì mọ̀rú èèyàn tí ó jẹ́. Ọmọ rere kì í hùwà kíwà, ó tọ́ ni.
Ọmọ rere ò kì í hùwà kíwà.
Àwọn òbí á dúró pé fọ́rẹ́ rẹ̀ hàn mí kí mọ̀rú èèyàn tó jẹ́, so màá lè mọ irú ẹ̀rí tí màá jẹ́ nípa ẹ̀.
Kí n lè mọ̀rú
Ṣùgbọ́n ọmọ yín tẹ̀ mọ́rọ́ rẹ̀ tó ń kó kiri, tó ń tẹ̀lé kiri, tó fi di pé ọmọ yín ó ní boyfriend tó dẹ̀ tún wánu ilé yín, ìyẹn ni pé ilé tẹ̀ ń gbé gan, wọ́n lè wá poison ọmọ yín mọ́nu ilé kan, pa ọmọ yín mọ́nu ilé yín, nítorí pé ẹ fail láti ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe bí òbí. Ìyẹn nípa ọ̀rọ̀ ìyá ẹ̀. Tábàríkà máa sọ ọ̀rọ̀ àwọn ìyá ẹ̀ lọ lótú àníkó lòdì afẹ́fẹ́, káwá padà sórí ọ̀rọ̀ Naira Marley.
Ní kókó tẹ́ sọ ń pa tìyá ẹ̀ ni pé tó bá dùn wọ́n lórí ẹ̀, kán má fi sọ̀rọ̀ social media.
Tó bá dẹ̀ jẹ́ lóòótọ́.
Tó jẹ́ lóòótọ́, ok.
Ó dùn wọ́n lóòótọ́ ni wọ́n ṣe ń sunkún jáde.
Ok, ó dùn wọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
Lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀.
For the fact pé tiẹ̀ ti pẹ́.
Social media ò lè help wọn o.
Àfi kán lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Kán lọ sọ́dọ̀ ọlọ́pàá.
Kán lọ lodge complain.
Complain.
Another case pé ẹjọ́ èmi náà ní case pẹ̀lú Naira Marley o. Kí ló ṣe o? Báyìí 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 báyìí, ó ṣe báyìí o, ọmọ náà ni mo gbé dání yìí o. Lórí tìyá yẹn.
Lórí ti yá yẹn nìyẹn.
Ẹ máa bọ́rọ̀ bọ̀ lórí ti Naira Marley tẹ̀ sọ.
Nípa ọ̀rọ̀ ti Naira Marley, ah, wọ́n ní bẹ́nu bá ń kúnyànjú wípé alátiṣe ló máa ti ṣe ààrẹ.
Ló máa ti ṣe ààrẹ.
Àwọn ò mọ̀ bí wọ́n ṣe form Marlian Records. Lóòótọ́ la mọ̀, ṣùgbọ́n nígbà tí orin Naira Marley ṣe ń rìn tòótọ́, tá a bá wò bí orí street ṣe rí ńgbà yẹn, a máa rí i pé àwọn ọmọ ń da ìdàkudà lórí street nígbà yẹn. A máa rá àwọn ọmọ tí wọ́n á sọ pé Marlians làwọn o, àwọn Marlians ò kí ń wọ belt, wọn kì í de belt, ṣòkòtò a máa jábọ́ ń di àwọn ọmọ. Àwọn ọ̀dọ́ wa pátá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ wa olóòtú, ṣòkòtò a máa jábọ́ ń di wọn, ọwọ́ ni wọ́n fi ń kọ́ ṣòkòtò, wọn ò lè fi belt mú ṣòkòtò bí èèyàn gidi mọ́. Wọn á ní Marlians làwọn. Tó fi máwọn àgbàlagbà gan, wọ́n ń pariwo pé Marlians làwọn, torí Ọlọ́run gbà fún ọmọ ìgbà yẹn, gbogbo ohun tó bá kọ ló ń rìn. Ọlọ́run gbà fún Naira Marley gbà yẹn.
Láfi lásìkò ní gbogbo nǹkan.
Ṣùgbọ́n gbà tọ́lọ́run gbà fún, báwo ló ṣe lò ó?
Pẹ̀lú àwọn ọ̀dọ́.
Ọlọ́run gbà fún ẹ̀ gbà yẹn, kí ló dé tí ò forí ẹ kó fi tún ayé àwọn ọ̀dọ́ ṣe, láti yí ilé ayé àwọn ọ̀dọ́ padà?
Ọ̀pọ̀lọpọ̀ ń pèrè Marlians, but àwọn Àwọn gan ò mọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ pèrè Marlians, bẹ́ẹ̀ ni.
Wọ́n rò pé ẹni tó bá ti ń gbọ́ orin Naira Marley, ó ti wà nú ẹbí Marlians.
Wọ́n mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti di ìdàkudà látàrí pé wọ́n pera wọn ní Marlians, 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 látàrí pé oògùn olóró, oògùn olóró, hard drugs, hard drugs làwọn ọ̀dọ́ wa ń mu. Nígbà tá a bá ń sọ pé àwọn ọ̀dọ́ wa ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má jà parọ́ tara wa jọ olóòtú, níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ń lọ, àwọn ọ̀dọ́ wa ṣe ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà o, nítorí pé 80% àwọn ọ̀dọ́ wa náà wà nínú hard drugs tí wọ́n mu
Tó ń mu ìmukúmu.
tó ń mu Ìmukúmu, wọ́n ń lògùn olóró. Olóòtú, tá a bá ń wo àwọn ọmọ àwòrán gbà mí, ó máa ń dùn mí pé ṣé bọ́dọ̀ làwa náà ibà náà ń ṣọ̀dọ̀ títí di àkókò yìí.
Èèyàn kan ló bí àwa náà.
Tá a dẹ̀ tún ń pera wa lọ́dọ̀. Ṣùgbọ́n olóòtú, tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀ táwọn NDLEA Nàìjíríà tó máa ń sọ báyìí nípa àwọn ọ̀dọ́ wa, ó máa ń pààyàn lẹ́kún pé kí ni àwọn ìjọba wa ń ṣe lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa. Ó wá di pé àwọn ọ̀dọ́ ti sọ igbó mímu di Kéèyàn ya ilé oní drinking spot kó ra mineral kó dẹ̀ mú.
Igbó wa di nǹkan tó sọ di oúnjẹ panu.
Igbó wa di nǹkan tó sọ di oúnjẹ panu, kán máa inject ara wọn, kán máa gbẹnu sí sọ́kàwé, kán máa inhale sọ́kàwé, ìyẹn àwọn ọ̀dọ́ wa.
Nígbà tí igbó bá wọra tán.
Bẹ́ẹ̀ ni, kán máa inhale sọ́kàwé.
Àìsàn mi àtúnwọnú ara.
Wọ́n tẹ̀ tún bá débi pé wọ́n lọ́ inhale omi gọ́tà. Nígbà tí mò ń gbọ́ gbogbo orú nǹkan bẹ́ẹ̀, olóòtú, ah!
Nígbà tí mo kú mo bá wọnú ara.
Wọ́n wò pé kí wàá ní ìgbésẹ̀ táwọn ìjọba wa ń gbé lórí àwọn ọ̀dọ́. Gbogbo tá à ń sọ ìkẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan o, even lórílẹ̀‐èdè Ghana tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti di wèrè lójú títì, tí í ṣe pé wèrè inú ilé àbí ìyá àbí step mother wọn ló yà wọ́n wèrè ni, àbí ẹnìkan ni wọ́n ṣe, àbí ẹnìkan náà ṣètò yà wọ́n wèrè. Ṣùgbọ́n látàrí ìmúkúmu tí wọ́n mu, látàrí igbó fífà, látàrí cocaine, látàrí powder tí wọ́n ń inhale, látàrí injection tí wọ́n inject ara wọn, ẹ rọmọ mi olóòtú, ẹ rojú ẹ báyìí, ẹ ní wọ́n bóyá ojú èèyàn ló ti ẹ̀ gbé sójú ni o, àbójú ẹranko ni. Gbogbo ẹnu àti dúdú, gbogbo eyín àti bàjẹ́, látàrí pé àwọn òbí wọ́n fail láti ṣe ìtọ́jú tó yẹ kán ṣe lórí àwọn ọmọ. Tí Naira Marley bá gbé style tiẹ̀ wá, ipò òun Marlians tó dẹ̀ ń ṣe tiẹ̀, tó dẹ̀ yẹ pé nǹkan tí Naira Marley gbé wá láti báyà àwọn ọmọ jẹ́ ni, kí wá ló dé táwọn òbí táwọn ò ṣe ètò tọ́ àti ètò yẹ lórí àwọn ọmọ? Níbo ni discipline wà? Torí mo rántí ayé ìgbà kan, olóòtú, òbí òkì mẹ́gba dání, ojú lásán tó máa fi bọ́ ọmọ sọ̀rọ̀ báyìí, ọmọ ti mọ tóbi sọ. Ṣùgbọ́n láyé ìsìn, a lè fẹ́ gbá ganan ọmọ. So nígbà tá a bá sọ̀rọ̀ tí àwọn ìyá ẹ̀ ipe wọ́n ní Naira Marley báyà ọmọ jẹ́, Naira Marley tó wá wá, ó wá kọrin, ó dẹ̀ form Marlian Record tiẹ̀. Bóyá wá fi ń báyà àwọn ọmọ jẹ́ o, bó fi ń tọ́ àwọn ọmọ ṣe o, Kò tọ́ lẹ́nu tó àwa láti sọ.
Bí ó fi bá yé jẹ́ o. Ẹ̀yin ní kẹ́ ẹ mọ́ gbà kan bá yé ọmọ tí yín jẹ́.
Ṣùgbọ́n àwa mọ̀ pé artist ní Naira Marley, ó dẹ̀ kọrin jáde tí gbogbo Nàìjíríà tán dẹ̀ tẹ́wọ́ gbà, tí wọ́n dẹ̀ appreciate orin ẹ̀ gbà yẹn. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe máa ń sọ pé ìjà ló dé lórí dòwe.
Lórí
Ikú Mohbad ṣẹlẹ̀ ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ tọ́ka ìka sí Naira Marley pé òun ló pa Mohbad, òun ló ṣekú pa Mohbad. Ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ lọ, tá a wò bọ̀, ọ̀pọ̀ àwọn òbí tí wọ́n fi fọ́nrán gbogbo ẹni tẹ́ ń gbọ́ wá, kì í ṣe ètò ẹgbọ́ yìí nìkan ni òun ni wọ́n fi ránṣẹ́ o.
Kì í ṣe lè nìkan.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà fi ránṣẹ́ sólóòtù, ṣùgbọ́n mélòó la fẹ́ máa kà?
Ó pọ̀ rẹpẹtẹ. Ó pọ̀ rẹpẹtẹ.
Òun la ṣe combine ẹ̀pọ̀, la ṣe ní ká fi sọ̀rọ̀ láàárọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ òbí wọ́n ti fail lórí àwọn ọmọ.
Ká fi sọ̀rọ̀. Message pọ̀. Ẹnìkan pè mí, ó ní kí n jọ ká gbà ń lọ Naira Marley o. Ǹjẹ́ kí ló ṣe fún yín? Wọ́n ní ọmọ àwọn ó rí i pé wọ́n ń fẹ́ Naira Marley náà Nàìjíríà tiẹ̀ nìyẹn. Ǹjẹ́ kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní kò pẹ́ sígbà yẹn báyìí, ọmọ àwọn kò bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù ni. Wọ́n ní kíní yẹn wà á dá, wọ́n ní kò dá mọ́. Ó ní eléyìí tẹ́ ẹ sọ yìí, Naira Marley ò sí lé láti lè ṣèwádìí lọ́wọ́ ẹ̀.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀, olóòtú, ẹ sọ pé ṣé Naira Marley, ṣé bàbá ẹ̀, ṣé bàbá aláwo ni?
Torí kìnìún náà tí a fẹ́
Torí kò fẹ́ yé mi o. Ẹ Naira Marley ló bá yé ọmọ mi jẹ́, Naira Marley wọnú, ṣé Naira Marley ó wáá fi òkà gbá ọmọ yẹn nu ilé ni?
Wọ́n náà ń fẹ́ra wọn.
Ṣé Naira Marley ṣó fi òkùn mọ́ ọmọ yẹn nu ilé tẹ́ wá sọ pé nígbà tó ọmọ yóò yá ní ìsìn, ariwo Naira Marley ló ń pa?
Mo wá béèrè pé báwo Naira Marley ṣe pàdé ọmọ tí Wàláì tàláì, wọ́n náà pàdé lórí Instagram.
Ọmọ tí yín. Ẹni Naira Marley, ẹ lọ́mọ yín ipe ariwo Naira Marley ló ń pa, ṣùgbọ́n ẹ ti gbàgbé pé lọ́jọ́ kìíní àná òun la sọ pé ẹ̀yin òbí, ẹ máa mú àwọn ọmọ yín bí ọ̀rẹ́, ẹ jẹ́ káwọn ọmọ yín máa súnmọ́ yín. Ǹjẹ́ kálẹ̀ ti gbọ́ sọmọ yín lẹ́nu níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ lọ́jọ́ kìíní nígbà tọmọ yín sọ pé òun lọ́rẹ̀ẹ́ o, Naira Marley ló ń jẹ́ ẹ, nígbà tẹ́ ẹ wà lórí social media, ṣé dandan ní kí ẹ wà lórí social media ni? Ọmọ tó bí nítorí àfi di pé ọmọ yín àti Naira Marley wọ́n jọ ń pàdé mọ́sálásí, á jẹ́ wípé ilé yín ò jìnnà síra wọn nìyẹn.
Bẹ́ẹ̀ni, tó fi jẹ́ pé mọ́ṣáláṣí náà ti
Tó bá tẹ̀ wá jìnnà síra wọn, sọfọ́ tó fi ń pàdé mọ́ṣáláṣí, ẹsẹ̀ wo lẹ́yìn gbẹ́ngbà tọmọ yín sọ wípé Naira Marley báyìí kàṣà báyìí ká òdì ni mò ń tẹ̀lé?
Ẹ wá rélè tí mo sọ fún
11 years ago, ó ṣe wá jẹ́ nísìn nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad pẹ̀lú Naira Marley tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́, lẹ́yìn wá jáde yí pé
Òun ni ọ̀rọ̀ màmá tí mo sọ yẹn náà. Mo ní ọmọ yín pàdé Naira Marley lórí Instagram, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní so ó dẹ̀ ní ọjọ́ tó lò nílé ẹ̀. Wọ́n ní bó ṣe di pé ó kàn ṣe nǹkan oṣù báyìí, kí ni yẹn wà stop mọ́. Báwo wá ní báyìí? Wọ́n lọ ṣe wà lẹ́nu ẹ̀. Mo ní àwa ò lè sọ kankan pa yẹn o, because ọmọ ń ṣe nǹkan oṣù kò tán mọ́, àwa ò sí mbẹ̀. Naira Marley wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ọmọ tí yín ṣe nǹkan oṣù, kí la fẹ́ sọ ọ́ sì ju pé ẹ máa fàdúrà ọmọ yín lọ́wọ́. Ṣẹ̀gbọ́n ilẹ̀ mọ̀bí tí wọ́n ti pàdé, èyí ò kàn lè sọ̀rọ̀ fún wa kákàsáré máa sọ tẹ́ bá ní àsọ.
Nínú fídíò tẹ play tán yìí, ìyá ẹ sọ̀rọ̀ mi kan tó tí mo tún mú dání pé kọ́lọ́ máa dáríjì àwọn ìyá wa tí wọ́n ṣojúṣe wọn lórí àwọn ọmọ. Ìyá ẹ sọ wípé olóòtú, ẹ máa gbọ́ o, Naira Marley máa ń pe ọmọ òun, ó láwọn èdè kan tọ́jọ́ máa ń sọ, èdè yẹn ò yé òun, kì í yé òun. Tóun bá bí ọmọ pé ta ni, á ní Naira Marley.
Èdè wo lẹ wá ń sọ?
Èdè wo lẹ wá ń sọ? Kí ni ìyá yẹn ṣe? Ìyá yẹn fíò lọ́nà tó pọ̀. Kì í ṣe Naira Marley ló bá yọ ọmọ yín jẹ́, ìyá ló fọwọ́ rẹ̀ bá yọ ọmọ rẹ̀ jẹ́. Kí ló dé tẹ́ ẹ̀ dìde ńgbà yẹn pé irú èdè wo lẹ ń sọ yìí? Arántí àwọn ìyá ayé ìgbà yẹn, tọ́mọ bá mú nǹkan tí ì ṣe tiẹ̀ wálé, ìyá máa sin ọmọ yẹn débi tó ti lọ mú nǹkan yẹn wá.
Ẹgbọ́n ó lẹ́yìn lẹ fún un.
Ó lẹ́yìn lẹ fún un.
Mo ní kí wọ́n á béèrè náà ni.
Tọ́mọ bá mú game lásán wálé tán play tí ò mú lọ school tí ìyá ò rà fún un, ìyá máa tẹ̀lé ọmọ débi tó ti mú game wálé. Ó ṣe ajẹ́pọ̀ ọmọ yín, òun àti Naira Marley, wọ́n jọ ń sọ slangs tó fi ń communicate. Ẹ̀ẹ́dẹ̀ dákẹ́ sínú, ẹ̀ẹ́dẹ̀ jáde sọ̀rọ̀ ọmọ yín. After 11 years ago, ó wá jẹ́ pé sìn ẹ̀ wá ń jáde. Àwọn ò ní agbára láti sọ pé Naira Marley ló bá yọ ọmọ yín jẹ́ o, kì í ṣe ló bá yọ ọmọ yín jẹ́.
Àwọn ọlọ́pàá bí tẹ́ sọ.
Àwọn ọlọ́pàá ló lágbára tó bá jẹ́ pé lóòótọ́ ni.
Ní kẹ́ ẹ lọ bá. Kápẹ́ lóòótọ́ ni o.
Tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn ràn yín lọ́wọ́ kán dìde sọ̀rọ̀ yín, torí nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ DJ Splash jáde lórí social media, ara wọn tó dìde tó dàbí di pé ó dé débi pé step down lọ by step by step. Ẹ lè gbé ọmọ yín tẹ́ ẹ sọ jáde sórí social media Káwọn èèyàn rí i pé lóòótọ́ ó ní mental problem.
káwọn èèyàn rí. Ẹ wo DJ Splash bí ó ṣe lè sọ̀rọ̀ yẹn.
Ó ní issue. Bẹ́ẹ̀ ni.
Tátàtà ẹ̀, ó sì ń dakọ̀ Naira Marley.
Ó sì ń dakọ̀ Naira Marley.
So tí Naira Marley náà bá wá free, ó wá lè takò pé ń gbọ́ bóyá kò mọ̀ rí, bóyá ó parọ́ mọ́ ni.
So ẹ̀yin náà tẹ̀sán pọ̀ ọmọ yín, àrò Naira Marley lọmọ yín ń pa.
Tó bá dẹ̀ mọ́ wọ́n á lè jọ kojú ara wọn.
Ẹ lára Naira Marley lọmọ yín ń pa lọ́sàn-án lóru. Ẹ ṣe fídíò ọmọ yín kẹ́ ẹ gbé jáde sí social media.
Kó mọ̀ jọ̀rọ̀ ẹnu lásán.
Kó mọ̀ jọ̀rọ̀ ẹnu lásán, káwọn ẹ̀dẹ̀ rí i pé lóòótọ́ o, ara àwọn victim Naira Marley náà tún lélẹ̀. Àwọn agbófinró wa, wọ́n á dẹ̀ take over, wọ́n á dẹ̀ mọ̀ nǹkan tí wọ́n á ṣe lórí ọ̀rọ̀ ẹ̀.
Tó ẹ̀yin èèyàn, ìdí tá a fi sọ̀rọ̀ yìí fún yín ni pé ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkìyà ọmọ ṣe ráwọn èèyàn míì wà tí pé wọ́n like asọ́dùn. Màmá tó sunkún jáde yẹn, àsọ pé rọ́nà ń pa, àdẹ̀sọ pé òótọ́ náà ń sọ, but bóyá kan try kán má fi sọ̀rọ̀ pé jẹ́ kí n kàn sọ̀rọ̀ sí social media. Ṣe é mọ̀, sorry to say, ẹlòmíì believe pé àwọn tó wà social media, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ tán ṣe jàre. Tẹ́ bá ti parọ́ kan fún wọn báyìí, ìyẹn náà máa máa jẹ lọ lẹ́nu.
Wọ́n ti ṣe pé bíi 30 minutes gan lórí fídíò wọn.
Ẹ ti get? So ìyẹn náà máa máa jẹ lọ lẹ́nu pé à bó agbọ́n kankan báyìí social media, níta ẹgbọ́n social media yẹn, ṣe é fojú rí ṣá? Wọ́n láwọn ò rí. Ẹ lọ rí nǹkan yẹn náà, ẹ kàn má máa fẹnu sọ. So kí màmá yẹn jọ, tó bá yẹ pé lóòótọ́ nìkan tán sọ, àwa ò sọ pé Naira Marley ṣe, àdẹ̀lẹ̀ sọ pé kò ṣe. Eléyìí tí màmá sọ, àsọ pé ń parọ́, àdẹ̀lẹ̀ náà sòótọ́. But ọ̀rọ̀ Naira Marley ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, bóyá káwọn náà lọ bá àwọn ọlọ́pàá láti lè lọ fi ẹjọ́ Naira Marley sùn, kó má jọ̀rọ̀ ariwo social media. Ìyẹn tó bá pé òótọ́ ni tó dẹ̀ ń ka yín lára, ibi tá a ti máa dá dúró for now ni.
Tọ́mọdé rí i pé bóyá ibi táwọn wà, bóyá UK ni àti fly lọ sí Nàìjíríà, ẹ ṣe fídíò ọmọ yín níbi tó ti tẹ̀mẹ́ parí òyà tó dẹ̀ ń darúkọ Naira Marley.
Kíá àwọn èèyàn lè bá yín dá sí i.
Ẹ máa ráwọn tó máa help Wọn bá yín dá sí i.
Àwọn tó wà ní UK, àwọn náà lè sọ pé ah, ok, àwọn mọ̀ sọ̀rọ̀ yẹn. Ẹ tó bá ti gbọ́ orí àdìde pé àwa náà gbọ́ sọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni, olóòtú.
Tó ẹ̀yin yẹn wa, next program wa ṣì ń bọ̀. Ọ̀tọ̀ ní nǹkan tí ìròyìn yẹn máa bá dé. Àwọn nǹkan míì tó jẹyọ lórí ọ̀rọ̀ Mohbad o, but ẹ dúró kó fìdí gbà yẹn. Ayé bọ̀bẹ̀ já lọ for now.
Ẹ ká tó máa lọ, olóòtú, ẹ wọ́n ní ṣókí lọ bí ogi lẹ́yìn àwa Yorùbá máa ń sọ. Ẹ̀yin ìyá wa pátápátá, pàápàá jùlọ, ẹ jẹ́ ká máa ṣètọ́jú àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká jẹ́ owó nìkan la fi ń tọ́jú ọmọ. Ẹ jẹ́ ká mọ̀ rìn àwọn ọmọ wa, ẹ jẹ́ ká mọ̀ tán jẹ lásìkò, ẹ jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n jọ ń jẹun pọ̀, ẹ jẹ́ ká mọ̀ irú ọ̀rẹ́ tó jọ ń sùn, tó jọ ń jí pọ̀, ẹ jẹ́ ká mọ̀ ọ̀rọ̀ rẹ̀ tó jọ ń ṣíà nǹkan kan pọ̀. Kò bá jọ̀rẹ̀ ọkùnrin, kò bá jọ̀rẹ̀ obìnrin, ẹ já mọ irú ìwà táwọn ọmọ wa wò ń ta, ká mọ ọ̀rọ̀ rẹ̀ tó ń kó. Lágbára Ọlọ́run, ọmọ wa ò ní dọmọ ọlọ́mọ. Lágbára Elédùmarè, iná ọmọ ò ní jó wa, ànímọ̀ sáré ọmọ. Kó tó dìgbà tájọ máa pàdé, èmi ọmọ yín tòótọ́, Abímbọ́lá Ọlágbájú, tí gbogbo mọ̀ sí Ayébọ̀bọ̀ náà kúkú ni. Ire o, ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ lẹ ti gbọ́ yẹn, Quadri Hamzat olóko mi. Ṣùgbọ́n kẹ́ má gbàgbé ìpolówó tá a fi máa ń káàdì ètò wa ńlẹ̀. Òun náà ní tiléeṣẹ́ Kiblatine International Hajj and Umrah Travel, iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mecca. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Saudi Arabia, tẹ́ fẹ́ lọ ṣe Umrah December, wọ́n ní ká sọ fún yín pé pákéjì Umrah December ti jáde o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ ṣe Umrah December, wọ́n ní ká sọ fún yín pé ó ti jáde. December ti súnmọ́. Tí wọ́n náà bá fẹ́ lọ sí Umrah ti December tá a wà yìí, tètè pé wọ́n lè ṣe Kiblatine Àbẹ́yìn tó jẹ́ pé umura ti inú àwẹ̀ òun lẹ́yìn fẹ́ lọ, wọ́n ní ká sọ fún ipò tí wà available báyìí. Ẹ̀yin tẹ̀lé fẹ́ mọ̀ nípa àjì ọdún tó ń bọ̀, ìjọba ní àjì máa wọ́n, ẹ̀yin náà tètè pè wọ́n kẹ́ ẹ forúkọ lẹ̀, pẹ́ ẹ forúkọ lẹ̀ pẹ̀lú ohun míì pẹ́ máa sanwó sìn. Tí àjì bá ti wọ́n tó ti di wọ́ọ̀lùkọlù, kò ní lè affect yín. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bi wọ́n léèrè. Umura December tá a wà yìí ni o, umura inú àwẹ̀ ni o, àjì ọdún tó ń bọ̀ ni o, wọ́n á lè sọ fún yín pé káwọn tètè ní ó torúkọ yín sílẹ̀. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Canada ní head office wọn, but wọ́n ní branches káàkiri Nàìjíríà. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á tún pàdé o, ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.